Ìrírí làgbà o, ìrírí làgbà ohun gbogbo.
Ìrírí làgbà, kí ni ìrírí rẹ?
Ṣe rí ẹni tó bá ní ara àjọ òun ògbọ́n, èèyàn tó bú pọ̀, ó bú ìyá àti bàbá ẹ̀ mọ́. Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tá a bá ní ká bẹ̀rẹ̀ sí ní máa sọ ohun tí ojú wa ti rí, ohun tétí wa ti gbọ́, ohun tí ẹsẹ̀ wa ti tẹ̀ nínú eré ìtàgé tó wá di sinimá yìí, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́, àní sọ́tán lẹ́nu ìgbà táwa náà dáyé yìí, torí a mọ̀ pé adáyé ó tójọ́ mẹ́ta. Ju gbogbo ẹ̀ lọ, tí ẹ bá fẹ́ mọ ìrìn àjò Alhaji Abdulgani Ọláyínká Quadri ní ẹ̀kúnrẹ́rẹ́, ẹ bá mi subscribe sórí Wálé Rasaq TV. Ẹ lọ subscribe sórí Wálé Rasaq TV. Lórí ìrírí eléyìí ò ń ṣe tuntun. A bí mi sí ìlú Èkó tí a ń pè ní Lagos Island, ní ìlú Ìsàlẹ̀ Èkó, ní Ọ̀rọ̀gìrì nọ́mbà 28 ní ilé Kásùmọ̀ ní ọdún 1959 ní September 6. Ìyá àti bàbá tó bí mi, kí n máa gé kéékèèké, wọ́n jẹ́ oníṣòwò láti ìlú Kwara, ní ìlú Òkè Ọlà Òró ni àwọn méjèèjì ti wá, ní Ìrẹ́pọ̀ Ọdún local government. Mo gbọ́ nínú ìtàn ni o wípé bàbá tó bí mi, wọ́n dé ìlú Èkó ní ọdún 1932. Ìyá tó bí mi náà, wọ́n dé ìlú Èkó ní ọdún 1938 kó tó bí àwa sílùú Èkó. Ìsàlẹ̀ Èkó ni mo dàgbà sí. Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó ń pè ní primary school, St Patrick Catholic. Mo fẹsẹ̀ kan yà ní Christ High School ní Èbúté Ẹlẹ́fun fún bí ọdún bíi 3 láì parí ẹ̀ onídìí. Mo bẹ̀rẹ̀ eré ìtàgé gangan nítorí ibi tá à ń lọ nìyẹn ní ọdún 1977. Ẹni tó máa purọ́ ló máa nílẹ̀rí tòun wà ní jìnnà o, kò sí ohun tá a fẹ́ fi ṣe, wọ́n fi gbowó. 20 ọdún ní bàbá mi gbé kinní kan, 30 oṣù ní ìyá mi lòun kinní kan. Ìtàn ni o. Ẹni tó bá ṣoríire, ìtàn rẹ̀ la gbọ́dọ̀ pa. Ní ebi ní nọ́mbà 8 Ìdólúwo Street ní Lagos Island ni mo ti ń kọ́ iṣẹ́ architect. Ibẹ̀ ni mo ti láǹfààní láti pàdé Fatai Alabi tí à ń pè ní Adékànbí àti late Mustapha Bajulu, odolóògbé lẹ́ni kọ́lọ́mbà mi fọ̀rùnkẹ́, àjọ ń kọ́ṣẹ́ architect ni, tí ó di olóyè Bajulu of Lagos ní ọ̀dọ̀ late Esola Lawal. Níbi tí ọ́fíìsì ta ti ń kọ́ṣẹ́ láti máa ń fi eré orin àwọn àgbà òṣèré panu. Ẹni tí èmi dẹ̀ fẹ́ràn jù, gbogbo òṣèré mo fẹ́ràn o, máa ń wo àwọn eré tẹlifíṣọ̀n nígbà tí àwọn late Dúró Ọládépọ̀ tó bá ń ṣeré, late Kọ́lá Ògúnmọ́lá, late Hubert Adédèjì Ògúndé, Oyin, late Oyin Adéjọbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ ṣe mọ̀ pé èèyàn ò ní ṣàì má ní ààyò. Mo fẹ́ràn ọ̀gá Adéyẹmí Afọláyan tí gbogbo aráyé ń pè ní Adelove nígbà náà. Bóyá ti ẹwà wọn ni o, àbí ti irú eré táwọn yàn láàyò, nítorí bí eré ìfẹ́ làwọn máa ń sábà ṣe dáadáa nígbà náà. A máa kọrin wọn, a máa ṣe. Precisely, mo rántí pé ní July 7 ní ìpàdé àfẹnukò èmi àti Fatai Alabi àti late Mustapha Bajulu wípé ẹ̀tí ẹ̀jẹ̀ káwa náà dá eré orí ìtàgé sílẹ̀ July 7. A dẹ̀ fi ìpàdé sí Nọ́mbà 63 Mọ́ṣáláṣí Street ní Ọbalẹ́ndé. Mọ́ṣáláṣí yẹn ó já sí Ẹlẹ́ṣin Street. Ẹni tó bá mọ Ọbalẹ́ndé dáadáa á ti mọ̀ pé ẹni yìí ó parọ́. Pípé pàdé àkọ́kọ́ tí máa ṣe nu tíátà nìyẹn. Òun kó àwọn ọ̀rẹ́ tiẹ̀ wá tí wọ́n wà ní Sangros Ọbalẹ́ndé lọ́bẹ̀. Nínú àwọn ọ̀rẹ́ tí òun kó dání nígbà náà láti rí Apostle Abiodun Májẹ̀kódùnmí, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bàbá Kékeré, Bàbá Ládàlú, tí a jọ pàdé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́. Èmi àti Bájùlú wa wá ní àti Ìsàlẹ̀kó, àwa náà kọ́ rẹ̀ dání, adẹ́bẹ̀rẹ̀ bíerébíeré. Aṣáàṣe bí ọdún kan wọ 1978, àlọ́gàá, àlọ́mọ ọ̀dọ̀, àlọ́mọṣẹ́, kó tó di pé ẹnìkan wá já wa sí wípé ẹ ní láti wọ́gàá ní tẹ́ bá fẹ́ máa ṣeré yìí. Lẹ́yìn ìgbà náà wọ́n introduce late Taiwo Ọláyínká, tí gbogbo ayé mọ̀ sí Agbedorogun, ní 1978 ni wọ́n introduce wa. Late Taiwo Ọláyínká yìí, bàbá náà, bàbá tí ò ṣe é jí gbé ni nígbà yìí ẹ̀, ó tóbi báyìí, Agbedorogun ni fáwọn tó bá ti mọ̀. Òun ti kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gbẹ́ni kan, Sir James. Sir James yìí, floor manager ní NTA 10, ó tún ń ṣe tíátà. Ọlọ́run fọ̀run kẹ́ àwọn náà. Òun dàbí ọ̀gá ọ̀gá tèmi nìyẹn. Late Agbedorogun yìí ló wá ní òkè òun ti kọ́ṣẹ́ rí, òun á máa kọ́ wa. Ó fi ojú wa mọ̀nà báwo lèèyàn ṣe ń lùlù. Tó bá fẹ́ compose eré, àsìkò wo ló dáa jù? Ó jẹ́ ká mọ̀ pé nígbà tí ọpọlọ máa ń kúl jù bí ìdájí, àbọ̀wọ́ alẹ́, àbọ̀wọ́ olóru. Gbogbo ohun tó bá ń rò nígbà yẹn tó bá tají, ẹ rí i pé ìyẹn ni àwọn bàbá wa nínú ẹ̀sìn Islam àti àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì wọn ní àdúrà téèyàn bá gbà ní òru, ó máa ń tètè tó ń yára. Náà ṣe máa ní tají lóru, má fi gbogbo àsìkò sùn. Tó bá jí lóru, tó bá ṣe àdúrà, ó máa wọlé, nítorí pé àwọn ràwa ní àmà ń sọ̀kalẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọpọlọ yìí ó máa ń sọ̀kalẹ̀. Èmi tún fún àwọn upcoming ní eléyìí kó jẹun tí wọ́n máa dì mú. Whatever tó bá fẹ́ ṣe àbí tó bá ń rò, tó bá jí lóru, tó bá ríro, kó tó rò láàrin ijọ́ 2, wàá rí answer. So bí a ṣe bẹ̀rẹ̀ sí ní mọ báwo lèèyàn ṣe ń ṣeré nìyẹn. Nígbà tá a kọ́ máa ṣe first stage performance, a ṣe ní Museum Kitchen ní Oníkan. Àwọn èrò wá, inú wa dùn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, oníṣòwò ńlá ni ìyá àti bàbá tó bí mi. Gbogbo ayé ló mọ̀ yẹn pé ọmọ bàbá onítòwẹ́l náà máa ń pè mí. Ó ń láti difficult díẹ̀, nítorí pé tá a bá wo ìgbà yìí náà kò kéré, kò sí òbí tó fẹ́ kọ́mọ òun ṣe tíátà o. Àbẹ́ ìgbádùn mi, kò sí òbí tó fẹ́ kí ọmọ òun ṣeré orí ìtàgé. Mo fẹ́ lè ní nínú gbogbo ẹbí mi, mi ò gbọ́ rí, èmi lẹ́ni àkọ́kọ́. Glory be to God. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ò jẹ́ káyé fi bù wá. Ló fi já sí pé Yorùbá bọ̀, wọ́n ní alágbẹ̀dẹ tó bá ń lurin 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 lójú kan tí ò kúrò ń bẹ̀, ó ní ohun tó fẹ́ mú ni o, ohun tó fẹ́ mú yẹn ó máa padà yọjú níjọ́ kan. Tí ò bá dáwọ́ ọṣẹ́ dúró, ó túmọ̀ sí pé òun láti ní akíkanjú tó pọ̀. A máa ṣiṣẹ́ yìí, a bá ń ṣe. Ọ̀gá wa yẹn ó bá introduce wa sí àwọn tó ń jẹ́ colleagues ẹ̀ nígbà yẹn, àwọn ọ̀rẹ́ ẹ̀ bíi Rafiu Balógun, tá ń pè ní Bàbá Balógun, bíi late Ṣògídì, lóríṣiríṣi, Olúgbòdì, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. A máa lọ sí rehearsal wọn náà from Monday to Sunday. Tá a bá lọ sí rehearsal alágbá Ṣògídì lẹ́nìí, a lọ sí Tolúgbòdì lọ́la, a lọ sí ti kí ni wọ́n ń pè bàbá Kogi lọ́túnla, a ṣe tiwa ń jọ́ mẹ́rin, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹni tó yìnbọn ń pè ní passion. Nítorí pé nílé ayé tèmi, èmi ò tiẹ̀ nígbàgbọ́ wípé iṣẹ́ tíátà máa wá di ohun tí a lè máa fi rọ́wọ́ tì bẹ́nu, débi tá a máa rán ọmọ níléèwé, tá a tún máa rán ọmọ nílùú òyìnbó. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ní 1978 wọ́n introduce wa sọ́gà yìí, àti bẹ̀rẹ̀ sí ní ṣe television program. Lásìkò tiẹ̀ náà la ṣe program kan tó ń pè ní Agbódòrógún fún LTV 8, nítorí wọ́n dá LTV 8 lẹ̀ ní 1979.
Àwa ṣe production yẹn, ó wá gbòòrò. Ọ̀gá wa iná bá tún ná orúkọ. Nígbà tó dẹ̀ di 1980, ó ní wẹ́ ẹ̀yin ọmọ ibi tọ́lọ́run ràn òun lọ́wọ́ dére o. Òun mọ̀ pé ẹ̀yin lẹ́lẹ́gbẹ́ yín, leader lòun jẹ́, òun ò ń ṣe bọ́ọ̀sì yín, àmọ́ òun náà fẹ́ dẹ́gbẹ́ tòun sílẹ̀. Kí ó tó dọ́dọ̀ wa, à ń pera wa lórúkọ kan, Àfòpiná Theatre Group. Nígbà tí ó yé wa, ìgbà tó dọ́dọ̀ wa ló wá ní àfòpiná tẹ̀ ń jẹ́ yàrá yín lẹ̀ ń pòwe mọ́. Ṣẹ́yìn ò mọ̀ pé àfòpiná tó lóun ó pa fìtílà, ara ẹ̀ ní ó pa. Àwa náà bá ní ìyẹn ò dá o. Ó bá mú orúkọ kan wá, wọ́n pè ní Ìsàlẹ̀ Ọ̀rọ̀. Àbá ń jẹ́ Ìsàlẹ̀ Ọ̀rọ̀ Theatre Group. Ìgbà tí ọ̀gá wa ìta lò fọ́ndún 2, tọ́gá wa iná wá rí pé orúkọ yìí ti ń gbòòrò, ó ní òun fẹ́ dẹ́gbẹ́ tòun lẹ̀. Ó bá lọ pẹ̀lú orúkọ ẹ̀ ní kúkúrú. Ibo la ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí o? Àbá tún jókòó, àwa ta lẹ́gbẹ́, àbá tún ronú, àtúní àmàmà jẹ́ Adétutù. Adétutù Theatre Organization yìí la wá ń jẹ́. Fatai Alabi ló lead, àmà wá ń rotate ní ọdún mẹ́ta mẹ́ta la máa fi ń ṣe election. Òun ló wá lead ní 1980 wọ 1983. Nígbà tó di 1983, wọ́n elect me as group leader. Mo darí ẹgbẹ́ yẹn wọ 86. Ní 1986, wọ́n tún re-elect mi wọ 89. But along the line, láti 1983 yẹn, èmi wá penetrate wọ LTV 8. Bí mo ṣe sọ fún yín, olówó nìran mi o. Alihamdulilayi. Bí mo ṣe wà yìí, kì í ṣe tìgbéraga, ẹ má bínú o tó bá gbòdì. Èmi ò mọ níjọ́ mo ti dáyé. Tẹ bá rí mi nínú bọ́ọ̀sì, bóyá bọ́ọ̀sì location ni mo wọ̀. Mi ò mọ bí èèyàn ṣe ń wọ bọ́ọ̀sì láti ibìkan síbìkan rí. First car tí máa kọ́ lò was 1980 tí bàbá tó bí mi rà fún mi, Honda Kinet. Nígbà tó di 1983, bàbá yìí tún ra 504 saloon fún mi. 1986 saloon yìí, mo wá ní mo fẹ́ ṣe sinimá kan tá à ń pè ní Òjìjí. Prince Ọmọọba Jídé Kòsọ́kọ́ ló ní sinimá náà, ló ní story náà. Ó bá dẹ̀ rí mi bí ní rí ọmọ bàbá olówó, ó ní kó ń gbé story lẹ̀, kémi gbowó lẹ̀, ń bá ta mọ́tò yẹn. Bàbá mi béèrè pé mọ́tò tí òun gbé sí ẹ́ndì nǹkan, kí ni wọ́n fi ṣe? Mo bá parọ́ fún wọn, mo ní àwọn olè náà jágba. Níbi tí ìfẹ́ eré wà lọ́kàn wa, gbogbo bá ṣe ń ṣe yìí kò, mi ò béèrè owó. Mo rò pé nígbà yẹn à ń pe fíìmù kan ní reversal, kò tí ì sí home video, kò tí ì sí àgbéléwò báyìí. À ń pè kan ní optical, à ń pè kan celluloid, à ń pè kan ní reversal. Reversal yẹn lágbára mi ká nígbà tá a dẹ̀ ń sọ yìí, agbára mi ká tá à ń sọ yìí bíi almost 45,000 ni mo ná lórí ẹ̀ o. Mo ń sọ̀rọ̀ 1987 sọ yìí. Kẹ́ ẹ̀ mọ̀ báwo ni 45,000 tá à ń sọ yìí, ó kọ́ two or three story building. Dáàdi mi tún ra mọ́tò mi fún mi, a ṣe sinimá yìí. Bẹ́ẹ̀ náà ni eré orí ìtàgé tó o báyìí tí ì ṣe débi pé kán fún ẹ ní slot ní tẹlifíṣọ̀n, ọkàn yìí ń ṣe ni. Èmi á wá kó towel tí à ń tà, tán bá ti fún wa ní complimentary towel níparí ọdún, tí àwọn Sunflag ní toll millet nígbà yẹn, àwọn company tí wọ́n ń ṣe towel tá à ń gbọ́jà lọ́wọ́ wọn nìyẹn, wọ́n máa special towel. Kàkà kémi kó délé, èmi á wá kó yà sí rédíò, máa kó yà sí tẹlifíṣàn, máa fún àwọn producers yẹn. Ìyẹn náà fi máa ń fún mi ní slot. Bí mo ṣe kéré tó ní Island, láàárín àwọn late Lékè Àjàwó tó ń pè ní Koko Sari, àárín àwọn late Fẹ́mi Phillips Òṣùmàrè, ọkọ̀ ìyá Rainbow, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Wọ́n máa ń wọ́ndà pé kí náà ṣe fún ọmọ kékeré yìí ní slot níbi táwọn ti ń dù. Àwọn onímọ̀ pé mi ti gbẹ̀yìn lọ ṣọwọ́ kúrú dúró fáwọn producers. Àwọn pé èrú ọmọ wọn wo lẹ́ ń fún wọn, á bá wọn jà. Tolúwa ti ṣe, èmi ti gba program, mo ti ṣe.
Látàrí bẹ́ẹ̀, ó wá di 1987 tán tún rí elect mi, àwọn ọmọ ẹgbẹ́ mi, gẹ́gẹ́ bí group leader. Meanwhile, gbogbo wa náà ni àwọn ọmọ ẹgbẹ́ wa Ládé Tutù, a tún darapọ̀ mọ́ Lagos State Council for Art and Culture ní Lagos State under Gbenga Shonuga, late Gbenga Shonuga. Àwọn ni director Lagos State Council for Art and Culture nígbà náà. Wọ́n wá ṣe design program kan Lagos State, orí la pè. Gbogbo ẹni tẹ́ bá rí ẹbí, very lovely. Orí mi wọ́n wá ní wọ́n fẹ́ gbé lọ sí America ní San Francisco. Ó wá bọ́ sí same time tí television pín slot ọdún yẹn náà, wá fún mi ní slot mẹ́ta tí ó ṣẹlẹ̀ rí, tó jẹ́ pé tó bá ti rí slot bàbá yìí, bí ìgbà tó ṣe sinimá tó jẹ́ pé wọ́n gbé sí Netflix ni, bó ṣe rí ńgbà yẹn nìyẹn. Ah, kí ni màá ṣe? Mo kọ́ jára mi kúrò pé ah, mi ò bá wọn lọ sí Amẹ́ríkà yìí, ẹ máa lọ jójó yín. Meanwhile, almost 80% of my group members náà la tún belong sí Lagos State Council for Art and Culture. Kò dẹ̀ sẹ́ni tó máa gbọ́ lu òyìnbó tí inú ò ní dùn. Gbogbo ọmọ ẹgbẹ́ wa náà bá wọ́n ṣe kúrò lẹ́yìn mi nìyẹn pé ah, Amẹ́ríkà yà wọn ò ní lọ. Bó tilẹ̀ jẹ́ pé mi ò rí nírì nǹkan kan gidi, ọmọ bàbá olówó ni. Mo ti wọ̀ pé tí n bá lọ ọbẹ̀ náà, kì í ṣe pé mo fẹ́ lọ mówó, mi ò dẹ̀ lè lọ jókòó lu òyìnbó nígbà náà. Báwo pé kí ni màá ṣe? Meanwhile, oníṣẹ́ àrà lọ́lọ́run. Ọ̀gbẹ́ni kan jẹ́ Rasaki Àjàó tí gbogbo ayé ń pè ní àrà ọ̀sán pẹ́fúẹlẹ̀. Dad mi wà ní reclamation very close to Ìdúmàgbò. Reclamation yẹn ni wọ́n sọ di Ìgà Ìdúgànràn lẹ́nìí ní Lagos Island. A ti máa yé gbogbo ọmọ Èkó bí mo ṣe ń sọ yìí. Nígbà tí bàbá Rasaki Àjàó wọ́n ń ta machine ní Ìdúmàgbò, èmi dẹ̀ ti ń ṣe television program dáadáa tó jẹ́ pé wọ́n ti ń mọ̀ wá ládùúgbò láti early 80s yẹn, láti 83 ìgbàlá tèmi ti wọlé tí mo ti jẹ́ leader group wa. Èmi ni gbogbo òwe tí àwọn ọmọ school fi máa ń ṣe wax bí Ẹgbìnrin Ọ̀tẹ̀, Súlẹ̀ Ìgbìrà, Owó Ẹ̀jẹ̀, gbogbo ẹ̀ ẹ̀lẹ́ tẹ́ bá rí ẹ máa bí, gbogbo ẹ̀ ni mo ti yà fún LTV 8, even kó tó di pé àwọn mainframe kan tó ṣe ní film. Tẹ́ bá yìí dé tẹlifíṣọ̀n lẹ́nìí ní LTV, ó dùn mí pé tẹlifíṣọ̀n jóná nígbà yẹn. Wọ́n á mú kọ́pì àwọn iṣẹ́ ìjáde tó jẹ́ pé gúrùpù tèmi láti yà fún tẹlifíṣọ̀n, àti Súlẹ̀ Ìgbìrà o, àtòwó Ẹ̀jẹ̀ o, àti Ẹgbìnrin Ọ̀tẹ̀. Ìyẹn ti jẹ́ kán ti mọ̀ mí ládùúgbò. Bí Rasaki Àjàó ṣe wá bá mi ní ṣọ́ọ̀pù wa nìyẹn. Ó bá kí mi, ó wà láyé, ó dọ̀bálẹ̀ fún mi ní ẹ̀gbọ́n mo jẹ́ sí. Ǹjẹ́ kí ló dé? À, ó ní òun recognize bí onítíátà, ó ní onítíátà lòun náà. Mo ní ẹ̀hẹ́n, ìgbọ́dọ̀ tí ń ṣe tíátà tí à, ó ní òun wà ní under Chief Lékè Àjàó tí gbogbo ayé ń pè ní Koko Nsari. Níbo lẹ wà? Ó ní Èbúté Mẹ́ta. À, mo ní ó da àbúrò mi, ìjọ tó wá introduce ara ẹ̀ gangan. Mo ní ṣé Èbúté Mẹ́ta ló wà? Ó nìyẹn. À, ìgbà yìí kẹ̀rẹ́ kò tí ì sí pé ọmọ ẹgbẹ́ tìyẹ ò gbọ́dọ̀ lọ bá ọmọ ẹgbẹ́ ilé iṣẹ́ o, ogun ni o, ẹni ẹ bá rí ẹbí, ogun ni o. Ìgbà náà là ń rí tí Wálé Rasaki ń pe ẹnìkan ẹ bá ń kọ́ ọmọ 20 wá, kò sí ohun tó jẹ bẹ́ẹ̀ o. Ihun tó fà á tí àwọn forefathers wa nínú tíátà tó fi níyàwó tó pọ̀ nìyẹn, kì í ṣẹjọ́ wọn, torí ta ló fẹ́ fìyàwó ẹ̀ lẹ́ pé kó lọ bó ní tíátà ṣeré? Ẹni tó dẹ̀ níyàwó tiẹ̀ ní other side kò lè fìyàwó ẹ̀ lẹ́ pé kó bá wọn ṣeré. Lẹ́sẹ̀ máa ń gbọ́ pé àwọn onítíátà wọ́n fẹ́ yàwó mẹ́rin, márùn-ún, mẹ́fà, wọ́n lè máa lò wọ́n pẹ̀lú àwọn ọmọ wọn ni. N bá ní àbúrò mi, nǹkan ṣẹlẹ̀. Ó ní kí ló ṣẹlẹ̀? Mo ní slot ní LTV 8. Unfortunately, time yẹn ni àwọn group members mi wọ́n fẹ́ lọ sí Amẹ́ríkà o, báwo la ṣe fẹ́ ṣe? Ó ní ẹ jẹ́ mú yín lọ sí Èbúté Mẹ́ta, òun náà wọn ọ̀rẹ́ táwọn jẹ́ age mate. Meanwhile, ìgbà yẹn náà kẹrẹ́, ìyàwó lèmi yìí, Alhaja Ṣàdé Adénìkẹ́, wọ́n ti kó lọ sí Èbúté Mẹ́ta nílé wọn. Èbúté Mẹ́ta ni ti máa ń bá, ni ti máa ń lọ bá. Ah, mo ní rọrùn.
Mo ní ìyàwó mi náà wà ní Èbúté Mẹ́ta ní Lagos Street, òun náà dùn Fast Street lòun ń gbé. Àbá close ní shop làbájọ lọ lálẹ́ ẹjọ́ náà. Ibẹ̀ ni Rasaki Ajao alẹ́ ẹjọ́ yẹn ló introduce Fatai Adétayọ̀ tí wọ́n ń pè ní Oòduà. Ó introduce Abenare, ó introduce Taiwo Ògògó, Taiwo Hassan tá à ń pè lógògó. Through Rasaki Ajao ni mo fi mọ̀ wọn. Àwọn tí mo dárúkọ yìí wọ́n pọ̀, àtàwọn Sòrájù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn wà lọ́dọ̀ ọ̀gá wọn tí wọ́n ń pè ní Awo Fábùnmi, táwọn náà ń kọ́ṣẹ́. Ìtàn tí mò ń sọ yìí ní 1985 ni ibi tá a ti mọ́ra nìyẹn. Mo bá ní ẹ̀yin ọ̀rẹ́, mo wá rí wọn bíi akọ ẹgbẹ́ mi. Àwọn wà lọ́dọ̀ ọ̀gá wọn, but èmi ti jẹ́ leader, olórí leader Adétutù lèmi. Ẹ̀yin ọ̀rẹ́ mi, kí la ṣe máa ṣe? Mo máa ní television program. Àwọn náà recognize him ká àwọn mọ àwọn tí máa ń rẹ́ni lórí tẹ́lẹ̀. Ẹ mọ bí kan ti máa mọ̀yàn díẹ̀ díẹ̀ díẹ̀. Ọ̀n ṣe ní ṣèjì, ọ̀n bẹ̀ṣùbẹ̀gbà, àwọn kan tẹ̀lé mi lọ pẹ̀lú ìfẹ́. Wọ́n sọ fáwọn ọ̀gá wọn bí gbogbo wọn náà bọ́n ṣe tẹ̀lé mi lọ ní ọdún náà. Mo lè rántí production mẹ́ta tí wọ́n bá mi partake. À ń pè kan ní Àràbà, à ń pè kan ní Karòwí, à ń pè kan ní Ọláníyọnu ni mo produce fún LTV8. Àwọn guys wọ́n dúró tì mí tọkàntọkàn. Kì í ṣe pé àwọn náà mọ implications ẹ o. Ṣẹ̀rí ńgbà tí eré yẹn máa jáde báyìí, ọkàn jẹ́ ìtẹ́wọ́gbà fún gbogbo ayé ni. Báwọn ọ̀gá wọn ṣe rí wọn nìyẹn pé ah, ẹ̀yin ọmọdé yìí ń tẹ́ lọ́dán wò ní. Then Bíntù Ògúnjìmí náà, òun náà wà pẹ̀lú Koko Zaria. Koko Zaria ó kọ́kọ́ lé Rasaki Àjàó àti Bíntù. Àwo Fábùnmi bó ṣe lé àwọn Taiwo Hassan, àwọn Lálùdé, Abẹ́nàrè, gbogbo wọn ni. Àwọn náà wọ́rí. Báwọn náà ṣe ní ah, káwọn náà form group. Ibi tán ti form group tí wọ́n ń pè ní Oòduà nìyẹn. Oòduà Theatre Group. Wọ́n jọ form Ògògó, Lálùdé, Abẹ́nàrè, Sùrájù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àsìkò ìgbà yẹn ni èmi náà ìbọn fẹ́ lè sọ pé yes, ah, mo ti ń di professional actors. Mo ti ìgbà yẹn 85 yẹn náà ni mo fi mọ Prince Jídé Kòsọ́kọ́, Àwàdà Kẹ́ríkẹ́rí group, àwọn ọ̀gá Bello, Alúwẹ̀. Alúwẹ̀ jù mí lọ lọ́jọ́ orí o, àmọ́ gbogbo wọn kàn rí mi ní rí pé ọmọ bàbá olówó tó ní tẹríba. Ẹ̀kọ́ mi nìyẹn o. Tí n bá ń dárúkọ ọmọ bàbá olówó, kì í ṣe tìgbéraga, kó lè jẹ́kọ̀ọ́, nítorí pé bí bàbá mi ṣe ní owó tó tọ́ dẹ̀ rí pé ẹni yìí ó ń kówó wá sí di tíátà, bẹ́ẹ̀ ni mò ń tẹríba fún gbogbo àwọn ará wájú. Ó wá jẹ́ kí wọ́n fẹ́ràn mi. Ọlọ́run bá mi fi ọ̀run kẹ́ lẹ́tà Iṣó Pẹpẹ Ìṣọ̀lá Ògúnṣọlá. Mo ti ara àwọn Bello àti Prince Jídé Kòsọ́kọ́ mo fi mọ̀ wọ́n nígbà tí wọ́n ń ṣe Ọmọ Òrukàn ní 87, 86. Wọ́n ti ṣe Àjàní Ògùn tán, wọ́n wá fẹ́ ṣe Ọmọ Òrukàn ni mo ti fi mọ gbogbo àwọn ọ̀gá yẹn àti late Èyíwùnmí, bàbá àwọn Ọmọfèrè Múkàrè rè Èyíwùnmí. Rè Èyíwùnmí, Ọlọ́run bá mi fi ọ̀run kẹ́ wọn. Àwọn rí mi ní rí pé ah, ọmọ tó wá láti Ìgbónà side, wọ́n wá mú mi bíi ọmọ, mo rí wọn bíi bàbá. Létí Ṣọlá Ògúnṣọlá, Ògùn State làwọn ti wá ń tòótọ́, but ìfẹ́ tán ní sí mi ò lẹ́gbẹ́, látàrí pé èmi náà tí ń bá rí gbogbo wọn, màá ti dọ̀bálẹ̀, màá ti ṣe, màá ti mọ̀. Ẹ látàrí ìdí èyí, ó wá jẹ́ kí gbogbo àwọn ọ̀gá lọ́gá yẹn nífẹ̀ẹ́ mi. Níbi nígbà tá a wá dé ní location Ọmọ Òrukàn, àwọn ọ̀gá yẹn wá, àwọn Chief Koko Zaria, Awòdémọlá Fábùnmi, ọ̀gá àwọn Ògògó, wọn wá ń fẹjọ́ mi sàn Bello. Mo rántí pé lẹ́tà ìṣòro wá kọ́ pé ọmọ yìí ò jẹ́ bẹ́ẹ̀. Wọ́n bá pè mí, báwo ló ṣe jẹ́? Mo ní ẹ má bínú, mo ní mi ò mọ̀ wípé wọ́n gba mi, ní mi ò gba àwọn ọmọ ní tíátà yìí.
Ọ̀rẹ́ mi, mo rí wọn bí ọ̀rẹ́ ni náà dẹ̀ wá bá mi ṣe, wọ́n ṣá parí ẹ̀. Nígbà tó wá parí ìjà yẹn, ẹni tẹ́ bá rí ẹbí ẹ̀, mò ń fi eléyìí ṣe slogan ni. Ìjà yẹn tán parí láàárín mi àti àwọn ẹ̀gbọ́n yẹn ló fi wá jẹ́ pé àkọ́kọ́ gbà pé unity tí ẹ̀kọ́ máa wọ àárín àwọn òṣèré. Ẹni tẹ́ bá rí ẹbí, mo lè sọ categorically pé orí èmi Yínká Quadri ló ti bẹ̀rẹ̀, nítorí pé ńgbà tí wọ́n parí gbogbo nǹkan wọ̀nyí ni àwọn late Aisho Pepper, late Ray Eyinwùmí, Ọ̀gá Bello, Prince Jídé Kòsọ́kọ́ náà bá wò pé ok, kí ni ká máa ṣe nínú eré tí àwọn boys yìí lọ bá Yínká Quadri ṣe? Ẹ jẹ́ ká stage eré yẹn ní National Art Theatre. Bá ṣe lọ gba déètì ní National Art Theatre ní, àwa gba main bowl gangan. So production mi yan Ọláníyọnu làwa ṣe. Gbogbo àwọn ọ̀gá ìlọ́wọ́ wà ń bẹ̀, ọ̀gá Lérè Pàìmọ́ wà ń bẹ̀, late Aisho wà ń bẹ̀, late Ray Eyinwùmí wà ń bẹ̀, Bello, Prince Jídé Kòsọ́kọ́, Alúwẹ̀, Bàbá Sùwé, gbogbo kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Àwa jọ parapọ̀ ṣe stage performance. Bí èrò ṣe wá nìyẹn. Lẹ́yìn ìgbà tó rò wá wá táwa rí bẹ́ẹ̀, a kàn sọ pé ok, every month kí group kọ̀ọ̀kan kó máa fi eré lẹ̀, kí gbogbo àjọ máa ṣe papọ̀. Ẹni ẹ bá rí ẹbí ńgbà náà, àwa dá ẹgbẹ́ kan sílẹ̀ sí National Theatre, à ń pè ní Abẹ́ Igi. Ẹni tẹ́ bá rí ẹbí, tá a bá ní ẹgbẹ́, kì í ṣe tọmọdé o, kì í dẹ̀ ń ṣe tàgbà, gbogbo ní tíátà a máa pàdé lábẹ́ igi ní National Art Theatre ṣáá ni every ìrọ̀lẹ́, torí ó ti wá di continuous program. Àwa ń ṣe, àwa máa ń ṣe stage performance every month end. A ṣe yíká fún bí ọdún bíi 2. Ibi tí mo fẹ́, ibi yẹn mo ṣe sọ pé tán bá ní unity àkọ́kọ́, bóyá látòrí Yínká Quadri ló ti bẹ̀rẹ̀. Àmọ́ èké ti dáyé ọjọ́ ti pẹ́, àṣà ti dápò mọ̀nà jìn, ẹ̀jẹ̀ àfibẹ̀ yẹn lẹ̀. Bí yẹn ṣe rí nìyẹn, bí gbogbo a ṣe unite tá à ń ṣiṣẹ́ yẹn nìyẹn. Gẹ́rẹ́gẹ́rẹ́ gẹ́rẹ́gẹ́rẹ́ gẹ́rẹ́, Ọlọ́run fọ̀run kẹ́ lẹ́tàró Aládé Arómirẹ́. Nígbà tó di 1988, àbẹ́ ẹ̀gbọ́n mi, Aládé nígbà tó wà láyé, ọ̀mọ̀wé ni, onílàákàyè ni, ọlọ́pọlọ pípé ni. Débi pé tó bá kọ ìtàn náà nígbà yẹn náà, ẹ máa wí pé ah, ibo lọmọkùnrin ti rí brain yìí, ó ti fi kú ṣàgbà gbogbo wa. Àbẹ́ẹ̀gbọ́ bí Àlàdé máa ṣe lọ, ó bá lọ sóko ìbátẹ́fin lọ́dún náà, ó ní òun fẹ́ ṣe fíìmù. Òun náà ti ṣe ó pọ̀lú àwọn Yẹmí Mẹ̀ṣíóyè o, àwọn ni wọ́n dá kí ni mo pè é, reversal film sílẹ̀. Reversal yẹn wà fún, ó jẹ́ olówó pọ́kú, nítorí mi ò lálẹ́ nǹkan. Celluloid film, ìwọ tó bá nífọ̀n tó ń lé ìkànnà ló máa ṣe, nítorí film stock ẹ̀ bẹ́ẹ̀ bá rà ní UK, Amẹ́ríkà lẹ tún máa lọ rà. Tẹ bá rà dé kẹtó, tẹ bá ya fíìmù tán, ẹ tún máa gbé lọ sí UK àbá Amẹ́ríkà lọ fọ ni. Tẹ bá fẹ́ gba kọ́pì, UK àbá Amẹ́ríkà ni. Èèyàn mélòó ló wá lágbára ẹ̀? Àlàdé Arómirẹ́pọ̀ láwọn Yẹmí Mẹ̀ṣíoyè, Sunday Ọ̀sáì, àwọn ni wọ́n dá ọgbọ́n sinimá tá à ń pè ní Riverside. Àwọn àgbà wa nígbà yẹn náà, wọ́n bá wa pò ó. Wọ́n nígbà tó yá, wọ́n ní kó má gba reversal ní National Theatre mọ́. Tá a bá dẹ̀ ti show ní National Theatre, ibo la tún ti fẹ́ show? Àwọn sinimá kéékèèké, bóyá ká gbé wá Ìbàdàn, Abẹ́òkúta la ti máa ń show ẹ̀. Wọ́n ṣàbá wa pò débi pé à ń show ẹ̀ nígbà kan, tó bá tún yá, wọ́n á tún stop ẹ̀. Àlàdé Arómirẹ́ yìí ló bá kàn gba oko ìbátẹ́fin lọ́jọ́ kan. Ó ní òun fẹ́ lọ ṣe àpè home video ní Apọ́nmítà lápè nígbà náà. Orúkọ ta kọ́kọ́ fún nìyẹn, home video tó wá di ti kárí ayé yìí. Ẹni ẹ bá rí ẹbí, àti láwùsá o, àti nílẹ̀ Yíbò, àti lẹ́niwẹ̀, Àlàdé Arómirẹ́ lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe home video Apọ́nmítà tásọ̀dé home video. Ó pe àkọlé ẹ̀ ní Ẹkùn. Ẹni tẹ́ bá rí ẹbí. Bí Àlàdé tún ṣe gbede, ó bá premiere ní National Theatre.
Ó bá tún ṣú ẹ̀, ẹkùn yìí bá tún rérò just like bí celluloid ṣe ń rérò. Ok, fíìmù Apọ́nmítà tó fi bíi 20-25,000 ṣe nígbà náà, ó wá fẹ́ compare pẹ̀lú sinimá tó ń fi 120,000, 150,000 ṣe nígbà yẹn. Báwọn ọ̀gá lọ́gàá tún ṣe gbógun nìyẹn. Wọ́n bá tún ní kó má gba Àpọ́nmítà láàyè. Nígbà tá aládé tó dẹ̀ rí bẹ́ẹ̀, á dẹ̀ máa gbé káàkiri gbogbo sinimá. Ẹni ẹ bá rí ẹbí, èmi Yínká Quadri ni mo wọ oko ṣìkejì tí mo ṣe Apọ́nmítà tí à ń pè ní Orogún. Òótọ́ kan wá wà ń bẹ́ o. Ṣe mọ̀ pé téèyàn kan bá ṣe nǹkan ní Nàìjíríà ń bí níjọ́ kan tó ń ṣe l'Amẹ́ríkà, tí ò bá ń ṣe ayé ìgbà tí ayélujára wọn ẹ̀ ní mẹ́ni tó kọ́ ṣe o. Mo rí pé ọ̀rẹ́ mi ó wà láyé, Ọlọ́run tún bá mi lọ́ra ẹ̀mí ẹ̀. Bóyá mi àbóhun lẹ́nìkejì à ń pè ní Big Abbas. Abbas ológun kan làwọn èèyàn mọ̀ sí. Mo rò pé òun náà gbìyànjú. Tí n bá jẹ́ nìkejì, màá jẹ́ nìkẹta tó kọ́kọ́ ṣe home video. Àwa ń ṣe lọ bẹ́ẹ̀. Ẹni ẹ bá rí ẹbí. Ibi tí a ti wá kóra wa jọ lọ́dún fá, òun ni ibi tí mo tún fẹ́ ẹ má ní mo padà sẹ́yìn díẹ̀. Lẹ́yìn ìgbà tí àwọn ọ̀gá àwọn ògògó tán bá wọn jà, ọ̀gá Rasaki Àjàó, àwa ń pàdé nílé Rasaki Àjàó nọ́mbà 40. Ṣé àwọn pé ẹ má gbàgbé pé mo ní girlfriend ń bẹ nígbà náà tó díyàwó lé báyìí. Àwọn náà díyàwó lé mi báyìí. A máa wá pàdé ní nọ́mbà 40. Èmi, Ògògó, Àràòsàn, Abẹ́ Àpọ̀. A máa wá pàdé, a máa wá pàdé. Nọ́mbà 42, à ń pe arákùnrin kan ní Abíọ́dún Àbáyọ̀mí Kàkàwà. Ó ń gbélé kejì ilé Àràòsàn, ilé dáàdì tiẹ̀ nìyẹn. Ó wá rí i pé ilé Rasaki Àjàó yẹn ò fi bẹ́ẹ̀ gbà wá. Ó wá jẹ́ni tó wà accommodating. Ó jẹ́ni tó kó yọ̀mọ́ra ló fi máa ń pè wá sí ọ̀dọ̀ ẹ̀. La fi wá ń bọ́ sí àwa graduate sí ilé kejì ilé ọ̀dọ̀ ẹ̀, tó rọ́dọ̀ ẹ̀ láyè gan. Kò sí ẹni tó dìídì sọ nínú wa pé ẹ a fẹ́ dá ẹgbẹ́ sílẹ̀ o, a fẹ́ form caucus o, Ọdúnfá Caucus. Àwọn aráàta ni wọ́n ní ìmọ̀ ẹ̀ náà sọ wá di Ọdúnfá Caucus. Ọdúnfá Caucus, Ọdúnfá Caucus, Ọdúnfá Caucus. Ṣé mọ̀ pé igi tọ́lọ́wọ́n bá ti gbìn kò ṣeé wó, ẹ̀dá ò lè wó. Abẹ́ ẹ̀gbọ́n mi, ìjì ajá, afẹ́fẹ́ afẹ́, àmọ́ tó bá di jọ́ lọ́wọ́n ọba ló gbìn tẹ́ ẹ̀ fi ti ọ̀tẹ̀ ṣe, kò sẹ́dá tó lè wó. Ìyẹn ló fà á tí Ọdúnfá Caucus yẹn tó fi strong gbẹ̀m. Nípa tí Ọdúnfá Caucus tí mo rò pé ẹ tún máa fẹ́ béèrè nìyẹn. So Apọ́nmítà yìí wá ń lọ, ó ń lọ, ó ń lọ, àwa ń ṣe oríṣiríṣi ń ṣe. Gbogbo àwọn ọ̀gá wa tẹ̀lé wa o. Torí pé mo rántí nígbà náà pé even ọ̀gá Bello tán bá rí mi, ah, Yínká Quadri, jack of all trade, torí èmi ni máa act, èmi ni máa direct, èmi ni máa produce, èmi ni mo ń ṣe gbogbo ẹ̀ ní Ọdúnfá. Tọ́gà Bello bá rí mi, ní ẹ má ṣe home video yìí, ẹ má ṣe. Àmọ́ àwa youth ni wá, youth dẹ̀ máa ń pọ̀ ju àgbàlagbà lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ti gbà kátó wí á tó fọ̀, wọ́n ti gbà, àwọn tàbẹ́kúta ti gbà, àwọn tó Ìbàdàn ti gbà, àwọn tó Ṣógbó ti gbà, kò ṣe control. Gradually, ṣé wọn pé mo ní 88 gbogbo ẹ bẹ̀rẹ̀. Ọlọ́run fọ̀run kẹ́ bàbá wa létí bá Tògúndé tí gbogbo wa wá ń bẹ̀rù jù. Gbà tó dẹ̀ di 1990, ọlọ́jọ́ dé. Gbà tó ọlọ́jọ́ dé, tó bá mú bàbá lọ, Ọlọ́run bá tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀. Àwọn náà tó ń sọ bẹ́ẹ̀ nígbà náà, kì í ṣe pé màá sọ reason fún yín o tó ṣẹ̀ṣẹ̀ yí àwa o, torí pé wọn ò fẹ́ ká bastardize iṣẹ́ yìí ni. Àwọn ń wòye pé tẹ́ bá ti ń fowó kéékèèké ṣe, àtẹni tó mọ̀ ń pa ẹ̀, àtẹni tí ò ní mọ̀ ń pa ẹ̀ ló máa wá sídìí ẹ̀. Àmọ́ kò yí àwa pẹ̀lú làákàyè orí wa ńgbà náà, nítorí pé eléyìí ò ń ṣètàn nínú orin tí wọ́n kọ fún mi. Mo wà níwájú bàbá Ògúndé, Ọlọ́run kẹ́ èmi náà.
Mo wà nú àwọn tí ó ní opportunity láti fi mọ bàbá tí bàbá recognize. Eléyìí máa ń mú mi dúpẹ́ pàápàá pé ẹni tó dá tíátà lẹ̀ kó tó fayé lẹ̀, ó recognize èmi Ganiu Àkànní Ọláyínká ọmọ Quadri. Bàbá ní tí ẹ bá dẹ̀ kẹ̀dẹ̀ ṣọ́ra lórí apọnmi tàtẹ́kẹ̀dẹ̀ ń gbé kiri yìí, àwọn investors tí wọ́n mọ̀ ń paṣẹ yín, wọ́n máa jáàkì ẹ̀ mọ́ yín lọ́wọ́. Wàláì tàláì súnmọ́ bí láì làṣíláwà rọ́bìlì kàábà. Mo fi Ọlọ́run bá ṣẹ̀rí, mo fi kàábà tí mo tẹ́rí sí ṣẹ̀rí. Bàbá sọ̀rọ̀ yẹn times without number. Ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́, ẹ ṣọ́ra o, kí àwọn tí wọ́n mọ̀ ń pa ìtàn kàn máa gbé owó wá, tán kàn máa wá gba iṣẹ́ ìmọ̀ yín lọ́wọ́. Norton ti ṣe mọ̀ pé ọjọ́ orí òun jẹ́ kí ọmọdé mọ̀ ló dífá fún pé tí àgbàlagbà bá ń sọ̀rọ̀, kọ́mọ kékeré máa wòye, torí pé ó máa pẹ́ kó tó yé ọmọdé. Nígbà tó yá, ṣé àwọn investors wọlé débi pé ló fi wá já sí pé à ń ṣiṣẹ́ bí erin, à ń jẹ́jẹ́ ìlérí. Kọ́lọ́n bá fọ̀run kí àwọn bàbá yẹn. Nǹkan jà fún nìyẹn, kì í ṣe pé bóyá wọ́n jẹ̀bi. Torí tá a bá mẹ́nu bà, ẹ̀ máa ń ròyìn pé bóyá home video ló wá sáyé dẹ̀rọ̀. Rárá o, a bastardize ẹ̀ dáadáa, kò sí rọ́ńbẹ̀. Àmọ́ látàrí bẹ́ẹ̀ náà, ìgbà tọ́lọ́ máa bá wa ṣe, àwọn òyìnbó tó wá ń ṣe sínì náà, wọ́n wá padà sórí kámẹ́rà home video, nítorí pé sínì yẹn téèyàn bá yìí wò di ọ̀la, kò sí kọ́lọ̀ kámẹ́rà tán tí ì ṣe láyé tó tí ì bá sínì kámẹ́rà. But òyìnbó náà wá ń gbìyànjú ṣe àwọn pé òyìnbó gbogbo tó máa máyé dẹrùn lòyìnbó náà ń wá. Ẹ wá wojọ́ tó ti ń gbé kámẹ́rà oríṣiríṣi jáde, kò tí ì sí kọ́lọ̀ yìí tó bá sí ní kámẹ́rà, ẹni ẹ bá rí ẹbí. Àmọ́ àwọn òyìnbó náà padà sórí home video yẹn wípé kí ó lè rọ̀yàn lọ́rùn, nítorí pé tíátà le kòkòkò nígbà náà. Lèmi náà fi máa ń ṣe yẹ̀yẹ́ kan pé tán bá mọ̀ọ́re ni kò yẹ kán búwọ́ wa rárá. Èmi Àkànní Ọláyínká ọmọ Quadri, mo pẹ̀lú ẹni tó sọ tíátà dẹ̀rọ̀, Táíwò Hasan, Ọlọ́run fọ̀run kí Àlàdé Arómirẹ́, abẹ́ẹ̀gbọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọ̀gá wa, ọ̀gá Bello, adúpẹ́. Nígbà tó máa di 1992, àwọn náà ní ẹja afàṣẹ́wó tó rè Mẹ́ka, ẹja tiẹ̀ fi try home video yìí gbẹ̀ wọ́n jù sí níta àti ń ṣe bọ̀ láti 1988. Aṣẹ́wó tó rè Mẹ́ka náà bá jẹ lọ, wọ́n wá wí pé àwọn ò náwó táwọn ná lórí ẹ̀rí ọkàn ọmọ òrukàn, kí ló dùn bí eléyìí? Jídé Kòsọ́kọ́ náà bá ní jẹ́ kébì náà try àṣírí ńlá gbẹ̀, ó bá jẹ káàkiri gbogbo àwọn ọ̀gá. Bá ṣe sọ bí home video ṣe dẹ̀rọ̀ nìyẹn. Ṣé tabaró ní tíátà tó mọ̀ọ́rẹ́, ṣé yẹ kán bú àwa ta bẹ̀rẹ̀? Àmọ́ tó àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn èèyàn lè máa fẹ́ béèrè pé ẹ ibo la ti pàdé èmi Ògògó. Ẹ rí i pé mo ti sọ bí a ṣe fọ́ọ̀mù ọdún Fakakọ̀sí nìyẹn. Nígbà tó ń fídíò dẹ̀ tí wá dé, ó wá sọ dẹ̀rọ̀. Yes, lórí ìbéèrè tẹ́ béèrè yẹn, èmi Gani Àkànní Ọláyínká ọmọ Mùníràtù máa ń gbé kámẹ́rà ní báyìí. Èmi ni máa jẹ́ cameraman, but cut and shoot. Ẹni tó bá mọ àtúndáṣà kan nígbà náà, ṣẹnu kóm, ṣẹnu gbì, ṣẹnu ẹ̀. Táíwò Arógunmátìdí, ó wà lẹ́kìtì báyìí, bóńdó dẹ̀ ni òun ló lórí cameraman, lọ lórí àwọn cameraman wa. Àní ṣẹnu kóm, àtúnṣọwọ́ báyìí, nítorí pé kò síbi tá a ti ń ráyè edit ẹ̀, kò tí ì sí editing facility nígbà náà. So bá ṣe ń shoot là ń edit. So tó bá ya wide báyìí, a cut cut, ṣẹnu ó bó ṣe ṣẹnu yẹn, ó fẹ́ ya close ẹni, ṣẹnu yìí bó ṣe ṣẹnu yẹn, lóríṣiríṣi. Ojú ti rí tó, ojú ti rí tó. Àmọ́ àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àdúpẹ́ bó ṣe wá di ohun tí gbogbo ayé tẹ́wọ́ gbà nìyẹn. Ibi tí àti wàá fọ́ọ̀mù ọdún Fakakọ́s, bí àwọn èèyàn ṣe ń pe ọdún Fakakọ́s, àtẹ́bá lọ́bẹ̀, ẹ máa rí Yínká Quadri, ẹ máa rí Taiwo Hassan, ẹ máa rí Lálùdé, ẹ máa rí kinní kan.
Gbogbo ń tẹ́dà bá ń ṣe, kò ṣáà máa ṣe dáadáa. Of recent ní Lálùdé ló wá rán mi létí pé bàbá ìjẹ́ tí ẹ mọ̀dí tí mo ṣe fẹ́ràn yín púpọ̀ bá. Mo ní mo kàn mọ̀ pé ó fẹ́ràn mi gan, èmi náà dẹ̀ fẹ́ràn ẹ púpọ̀. Ó ní oore tí mo ti ṣe pọ̀, mo ní oore tí ìwọ náà ti ṣe mí pọ̀. Ó ní ṣùgbọ́n kan wà tó jẹ́ má ní gbàgbé. Ó ní ìjẹ́ mo jẹ́ mọ̀ pé mi mo jẹ́ kó máa jẹ́ Lálùdé tó ń jẹ́. Mo ní ẹ̀, mo ní mi ò rántí. Ó ní orúkọ mẹ́ta lòun mú wá, lòun kàn sọ níwájú mi. Ó ní mi mo sọ pé máa jẹ́ Lálùdé. Mo ní àdúpẹ́. Tó bá já burú la ṣe náà. Wọ́n ní ẹni tó ṣu máa ń gbàgbé, ẹni tó kó di òní gbàgbé. To God be the glory. Àwa náà rèé Ọlọ́run, ṣáwa náà rèé Olúwa. Àwa dúpẹ́ oore àtọdúnmọ́dún, mo tún ń dúpẹ́ oore àtọṣùmọṣù, mo tún wá ń dúpẹ́ oore ìgbà gbogbo, ṣáwa náà rèé. Ìdí ọpẹ́ pọ̀. Ara àwọn advice tèmi máa ń fáwọn young ones, má kánjú tolú ọ̀run. Mo fẹ́ mẹ́nu bà ìtàn kan tí mo rò pé ẹ fẹ́ béèrè tẹ́ ẹ béèrè, màá sọ. Mo nígbà tí mo fẹ́ ṣe Òjìjí, mo ta odindi saloon car. Èlò náà lórí gbogbo owó saloon car nígbà náà. Brand new ni bàbá mi rà fún mi ní 6,500. Mo padà ta ní 3,000. Ọlọ́run ṣe mí. Nínú home video yìí, nígbà tó wá di pé mo dá wà tí mi ò sí lọ́dọ̀ bàbá, ìtàn kan ló tún débẹ̀ o. Àwọn àwàdà kẹ́ríkẹ́rí gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, wọ́n mú mi bí ọmọ, Alúwẹ̀ wá mú mi bí ọ̀rẹ́. Mo ní ojú mi lọ lọ́jọ́ orí, èmi àti ẹ̀ wá jẹ́ kò rí kò sùn, àjọ máa ń jáde. Bọ́ mo rí pé wọn ò níṣẹ́ mi ìjúṣẹ́ tíátà yìí lọ. Wọ́n ń jẹ́ àwàdà kẹ́ríkẹ́rí nígbà náà tí ọ̀gá Bello ń jẹ́ olórí wọn lẹ́yìn ikú late Òjó Ládípò tó jọ̀gá wọn tó ń pè ní Bàbá Mẹ́rò. Wọ́n dẹ̀ máa gba program. Ọ̀gá Bello, mo rí pé ó ń fi tíátà yìí bọ́mọ, ó fi ń bọ́yàwó, ó ń rán ọmọ lọ́lẹ́wé. Alúwẹ̀ náà nínú iṣẹ́ yẹn, ìyá àwẹ̀rọ nínú iṣẹ́ yẹn. Alúwẹ̀ kàn pè mí jọ́ kan náà rẹ̀ mi, mo ní ah, ó ní òun mọ̀ pé olówó ni bàbá tó bí yín o, òun dẹ̀ mọ̀ pé ọmọ tí bàbá yín pọ̀ bí pọ̀, ẹ̀yin náà ṣe kú fèsì tíátà yìí squarely, torí gbogbo ìgbà tá à ń wí títí wọ 1988, 89, mo yìí ń bá dáàdì mi tajà, bẹ́ẹ̀ náà ni mo yìí ń ṣe tíátà. Ó nítorí pé òun ò pray kí ọlọ́jọ́ dé bá bàbá o, àmọ́ tọ́lọ́jọ́ bá dé, gbogbo àwọn ọmọ bàbá wọ́n máa padà wá, gbogbo wọn máa wà ń bẹ̀. Àfi bẹ́ẹ̀ ni pé Ọlọ́run rán angel kan sí mi. Mo kàn yarí mi ní mi lọ ṣọ́ọ̀pù mọ́. N bá pa àwọn àbúrò mi, àwọn everybody, ẹ máa máa bá bàbá mójútó ṣọ́ọ̀pù. Ìgbà yẹn lèmi náà ṣẹ̀ wá ronú pé ara ni mo ṣẹ̀ wá ronú pé ah, èmi náà lè commercialize theatre, nítorí gbogbo ìgbà yẹn tá a bá lọ ṣiṣẹ́ ní LTV, kì í ṣe pọ̀ ní fún wa lówó, wọn á fún wa lówó, group members lèmi máa fún, máa kó láwọn group member lọ́wọ́ ní ẹ lọ́pin, kò sí ohun tí mo fẹ́ fi ṣe. Àbẹ́ẹ̀gbọ́, ní 1990 mo wá fẹ́ ya fíìmù kan olórúkọ, lẹ́yìn ìgbà tí mo wá ṣe sinimá kan tí wọ́n ń pè ní Kíni Ká Ṣe Àti Kúrá. Mo ní sinimá home video tó wá blow, mo kàn fẹ́ ya olórùka ni. Technology tó ti gòkè díẹ̀ sí ń gbà yẹn, mo fẹ́ ya olórùka. Mo lọ bá Uncle Túndé Kìlání, mo náà mo fẹ́ kán wá bá mi yà. Company wọn náà ló wá ya ọ̀bọ̀tà àwọn kan náà yà. Ẹ̀sọ́ Sunday Ògúnyẹmí náà fún mi àtàwọn kiri wọn. Mo wá ta, mo tún wá ní ilẹ̀ kan ní Mẹ́ran. Nígbà náà a máa ń lò sí ìlú kan tó ń pè ní Mẹ́ran, gbogbo àwọn ní tíátà. Mo ti kọ́ ilé nígbà náà tó ti dé linted, torí pé mo fẹ́ ṣe home video yìí again. Mo tún ta, mo máa tún fi ṣe olórùka. Àbẹ́ẹ̀gbọ́, kì í ṣe pé mo rí owó ilẹ̀ yẹn padà, àmọ́ mo continue. Ló dífá fún òwe tí mo pa lẹ́ǹkan wípé bí alágbẹ̀dẹ bá ń lorin lójú kan, ó ní ohun tó fẹ́ mú. Ni mo fi ń sọ fáwọn yẹn ìwé ìsọ̀yìn pé ká ẹ ṣe sùúrù.
Ẹni tí ò ṣe bí aláàrú lóyìnbó kò lè ṣe bí Adégbọ̀rọ̀ lọ́jà ọba. Mo máa tún ta, mo tún ṣe olórùka. Àbẹ́ẹ̀gbọ́, mo ti ta lé, mo ta lẹ̀ rí, mo ta mọ́tò lórí iṣẹ́ sinimá yìí. Èmi rè lé ní o. Mo ti ralẹ̀ tó julẹ̀ lọ lẹ́yìn ẹ̀ o lórí iṣẹ́ yìí. Alhamdulilayi, mo ti kọ́ ilé àkọ́gbé. Ọlọ́run jogún ilé àkọ́tà, mi ò nídìí láti máa sọ yẹ. Láti ìgbà náà wá, láti 1980 yẹn, bàbá ti ṣaláìsí 1994. Mi ò dẹ̀ dé ìdí bísínẹ́sì bàbá mọ́ láti 1990, àmọ́ mọ́tò ò já nídìí mi. Ẹ̀ bá ń gbọ́ lọ́hùn bá tóbi. Allahu Akbar. Ọlọ́run ò jẹ́ kí mọ́tò fìgbà kan já nídìí mi. Ni mo ṣe ní mi ò mọ bọ́n ṣe ń wọ bọ́ọ̀sì, mi ò mọ bus stop. Téèyàn bá rí mi nínú bọ́ọ̀sì èmi Yínká Quadri, bóyá bọ́ọ̀sì location àbí ìtàbí ń ṣafẹ́, bóyá ńgbà tí ń wà ní kékeré oníkòkó, bóyá wọ́n gbé mi wọnú bọ́ọ̀sì. Nínú iṣẹ́ yìí náà láti wá rán àwọn ọmọ lọ sí school. Àwọn university graduate nínú ọmọ wa, wọn ń kọ́ ọmọ fún lọ́mọ, wọn ń ṣẹgbẹ́ mẹ́fà. Èyí tá a tún rán lọ léèwé nílùú òyìnbó nínú iṣẹ́ yìí ni. Nítorí ìdí èyí, gbogbo iṣẹ́ tá a bá ń ṣe, ká fi ìfọkàn sí, ká fi ìtẹríba sí, ká dẹ̀ fi prayer sí. Advice mi fún ọkọ mi nìyẹn. God bless you all. Thank you.
Ẹ pàdé ìwà lórí Wálé Razak TV fún ìrírí làgbà, ìrírí gbajúgbajà lágbo òṣèré. Ìrírí làgbà, kí ni ìrírí rẹ?